Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ọ̀rọ̀ lórí ìfẹ́. Kí ni à ń pè ní ìfẹ́? Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ìfẹ́, mo ń fi àsìkò yìí kí gbogbo àwọn ìjọba wa pátá, gbogbo àwọn ìjọba wa. Torí tẹ bá rí kíni tó wà láyà mi yìí, tí president bá máa address wa léni, ó gbọ́dọ̀ wà láyà ẹ̀. Tí governor tó bá máa address wa léni, gbogbo ìgbà ló gbọ́dọ̀ máa wà láyà wọn. Ìyẹn la fi ń ṣèrántí gbogbo àwọn fallen heroes wa, gbogbo àwọn sójà wa tó kú sójú ogun January 15, k'Ọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Gbogbo ogun tó jà náà pátá o, Ọlọ́run, ogun kílùú lè dá ni o, kó má ṣe lásán o. So ọ̀rọ̀ lórí ìfẹ́. Kí là ń pè ní ìfẹ́? Ìfẹ́ ju ọgbọ́n àti òye èèyàn lọ. A máa ń bá ọkọ àti ìyàwó máa ń lòfẹ́. Bàbá sí ọmọ máa ń lo ìfẹ́. Ẹ̀gbọ́n sí àbúrò máa ń lo ìfẹ́. Ará àdúgbò máa ń lo ìfẹ́. Ará ilé máa ń lo ìfẹ́. Ìfẹ́ ni àkọjá òfin. Òótọ́ ni, ọ̀rọ̀ àgbà ni. Kí ló tó fi jẹ́ bẹ́ẹ̀? Tí ibi tí ò bá ti sí ìfẹ́, ẹ mọ bí ibẹ̀ yẹn ṣe máa ń rí ni. Ah, ok. Gẹ́gẹ́ bí àṣà mi tí máa ń sọ pé nǹkan tí ò ní ò lè fúnyàn. Ẹlòmíì wà nílé ayé yìí tó jẹ́ pé ó wà responsible, but kò ní ìfẹ́ àti bá ọmọ gbé. Kò ní ètò, kò wà chance láti bá bàbá ẹ̀ gbé, láti mọ bí èèyàn ṣe ń ṣe sí ọmọ. So ẹlòmíì wà dé pé ọmọ sọ pé, "À, mo like àwọn ọmọ mi gan o, mo lè ṣeré torí àwọn ọmọ mi, torí ọmọ mi ṣe ń ṣiṣẹ́ torí," but ó kàn náwó yẹn lórí àwọn ọmọ yẹn ni, ó ò fìfẹ́ wọn àwọn ọmọ yẹn. Ẹlòmíì ní ìyá, ó kàn send owó sí ìyá ẹ̀, ó send owó sí bàbá ẹ̀ pé kó máa fi jẹun. Ó ò show ìfẹ́ sí ìyá àti bàbá ẹ̀. Ẹlòmíì níyàwó, ó ń tọ́jú ìyàwó ẹ̀, ó mọ̀ nǹkan tí ìyàwó ẹ̀ fẹ́, but ó ò fìfẹ́ wọ̀n sí ìyàwó ẹ̀. Ìfẹ́, ìlú tí yàn ń sìn, gbogbo àwọn fallen hero tó fẹ́ celebrate yìí, wọ́n nífẹ̀ẹ́ ìlú wọn ni. Tó bá nífẹ̀ẹ́ ìlú wọn, it's a thing tó lè gbébọn lẹ̀, wọ́n lè sá lọ, wọ́n lè resign. But ìfẹ́ tó ní sí ìlú, òun ni pé mo fẹ̀mí mi lélẹ̀, mo fẹ́ lọ sin ìlú. Ẹni tí ò bá nífẹ̀ẹ́ ìlú ò lè sìn ìlú. Torí ẹ̀ mo ṣe ń wo àwọn ìjọba wa. Tí ò bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ò lè lọ sìn ìlú. Ẹni tó nífẹ̀ẹ́ ìlú ló ń sin ìlú. Torí ẹ̀ gbogbo àwọn soldiers wa pátá, kudos for them. Wọ́n nífẹ̀ẹ́ ìlú, àwọn kan ló nífẹ̀ẹ́, wọ́n nífẹ̀ẹ́ ìlú gan ju àwọn ìjọba jẹgúdújẹrá yìí lọ. Yes, gbogbo ẹnu mi ló gbà. Àwọn ológun wa, wọ́n nífẹ̀ẹ́ ìlú ju àwọn jẹgúdújẹrá yìí lọ. Mo dẹ̀ mọ̀ pé ààrẹ tó wà níbẹ̀, ibẹ̀ kọ́ mò ń lọ. Ìfẹ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìfẹ́ là kọjá òfin lóòótọ́. Tí bàbá ẹ̀ àti ìyá ẹ̀ ò bá bára wọn fìfẹ́ gbé, tó bá fi bí ẹ, ìwọ náà ò ní fìfẹ́ lò pẹ̀lú ìyàwó ẹ nulé. Ọlọ́gbọ́n o, olóye o, àfẹ́ kan sóko àgbà mi o, ọgbọ́n. Tí ìyá ẹ̀ àti bàbá ẹ̀ ò bá bára wọn fìfẹ́ gbé, tí ìwọ náà wá di ẹni tó ní aya ńlé báyìí, o ò lè fìfẹ́ bá ìyàwó ẹ gbé torí nǹkan tí ò ní, o ò lè fúnyàn. Ọ̀rọ̀ mi kọ́. Ìwọ tí bá jẹ́ pé ìyá ẹ nìkan náà ló dá ẹ tọ́, o, bàbá ẹ ò tọ́ ẹ, ìyá ẹ ló rán ẹ lọ school ló ṣe bẹ́ẹ̀. Tó bá dàgbà náà, ìfẹ́ bí a ṣe ń bá, bí ọkọ àti ìyàwó ṣe ń gbé, bí wọ́n ṣe ń ṣe, kó o lè lọ learn ẹ̀ YouTube. Tó bá fẹ́ ìyàwó náà, impact pé ìyá ẹ nìkan ló dá tọ́ ẹ náà, ó máa wọ̀n nu marriage yìí. Olúwa náà sọ, Bible sọ, Quran sọ, mọ̀ mí kó tó sìn mí, mọ ẹni tó fẹ́ fẹ́ sínú ilé kó tó fẹ́ nulé. Torí ẹ ti bá rí marriage àwọn tó broke, èyí ẹ tẹ́ bá ní broken marriage, mi ò sábà káànú wọn. Màá má the first question tí máa béèrè lọ́wọ́ ẹ pé ẹni tó fẹ́ yẹn, báwo ló ṣe fẹ́? Ṣé ẹ fi oyún fẹ́ ra yín ni àbí ẹ fẹ́ ra yín àbọ̀ tí sí ẹ lọ́rùn fẹ́? Kò ṣe gbogbo àwọn tẹ́ bá rí lọ́kọ láya tó ń fẹ́ra wọn sílé gangan ló ń fẹ́ ra wọn o. Ẹlòmíì nítorí nǹkan kan ló fi fẹ́ ẹni tó fẹ́ sílé. Ẹlòmíì o bàbá oyún ló jẹ́ kó di ìyàwó lé. Ẹlòmíì oyún ló jẹ́ kó di responsibility ló di bàbá. Ẹlòmíì torí pé ó fẹ́ gbà nǹkan lọ́wọ́ family ẹ̀ ló ṣe lẹ́kọ́ lọ marry. Kò kí ń ṣe gbogbo ẹni tó gbóbìnrin sílé tó wà pẹ̀lú obìnrin inú ilé lọ́ máa ń pè lọ́kọ, lọ́ máa ń pè ń baálé ilé. Àwọn ẹlòmíì kí lè má dá ni wọ́n o, kí lè má dá ni wọ́n, tí lè má dá ni àwọn ẹlòmíì inú ilé. Ẹ ọkùnrin, o gbọ́dọ̀ ní say, o gbọ́dọ̀ ní authority. Tí o bá jẹ́ ọkùnrin, obìnrin tó bá gbé sílé, O gbọ́dọ̀ ní say lórí ẹ̀. Nígbà tí ayé dọyọ̀ ọ̀làjú yìí lọ́pẹ́ 50-50, lóòótọ́ 50-50 nínú wàá rí obìnrin míì, ó kàwé bóyá kàwé tó náà, tó bá dénú ilé, kudos, ó máa ń gbé fún ọkọ ẹ̀ ní ìṣeṣe pé bí àṣà àti ṣe wa. Ìfẹ́ ni. Báwo ló ṣe máa fẹ́ ẹni tí ò nífẹ̀ẹ́? Wàá tó pé wẹ́ kọ́ bá lè má máa pè é ní kinní kan, tó yẹ pé kọ́ máa sọ pé òrẹ́ ni gboyún, ó wá lọ manage ẹ̀, ó lọ manage life ẹ̀. Recently ó ṣẹlẹ̀ ń rí sí ọ̀rọ̀ tí mò ń sọ yìí náà, kò tí ì lè ju 2 weeks ago lọ, tó ṣẹlẹ̀ ládùúgbò wa mi báyìí. Ẹni tó ní pé ogun ọ̀pọ̀ ẹ̀ pa, ó wá tilé pa, ó wá fẹ́ máa sá lọ. Owó tó gbàgbé sínú ilé ló wá fẹ́ kó ọdẹ. Ẹ̀jẹ̀ mi ò tiẹ̀ mọ̀ ọ̀ṣẹ̀ ọ̀nà ẹ̀jẹ̀ àwọn èèyàn, ẹ̀jẹ̀ èèyàn máa ń rùn gan. Wọn pààyàn lójú mi rí, èmi tó ti pààyàn ọ̀nà ẹ̀jẹ̀ èèyàn máa ń rùn. Wọ́n ní àwọn ará ilé lórí pé kí ló ń rùn nulẹ̀ lọ́wọ́ ìpọ́kọ̀ ẹ̀ ti kú, owó tó fẹ́ á kú ẹ̀ ti rí. Ọlọ́run fọ́hún kẹ́ o, mi ò ní pé bọ́ mo ẹni tó fẹ́ fẹ́ kó tó fẹ́ ẹni tó fẹ́. Lóòótọ́ ìwọ àtìyàn lè bímọ fúnra yín. Wọ́n ní ilé ọkọ mi ni máa kú sí, ilé ọkọ mi ni máa kú sí. Irọ́ ló ń pa. Ó nìkan tó ń rí bẹ́ẹ̀, tó bá kú, ọkọ ẹ̀ máa fẹ́ ìyàwó mi. Kí ló ń ṣe yín people yìí náà? Ibi tí ò bá ti sífẹ̀ẹ́, wọ́n manage ìfẹ́, kò possible wọ́n manage ìfẹ́. Kẹ́nìkan wà pé wò gbogbo àwọn ọmọ mi yẹn, wò mi ò tiẹ̀ fi bẹ́ẹ̀ like Rasaki yẹn, mo kàn manage ẹ̀ ni. O manage ọmọ tó bí, o ò fìfẹ́ wọn, ó máa padà backfire. Bálọ̀ bálọ̀ àbọ̀ máa bọ̀. Tóun náà bá máa padà bímọ, relationship tó kọ́ dàrú láàrin ẹ̀gbọ́n àtàbúrò. Tó bá ti nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ju àbúrò lọ, tó ní bóyá tó pé ẹ̀gbọ́n ní owó ju àbúrò lọ, àbábúrò ló jẹ ẹ̀gbọ́n ló wá gbé wọn. Wọn kì í fi ọmọ rí odó dé odó. Wọn ẹ sọ, wọn kì í fi ọmọ rí gbá dí gbá. Kò possible, kò ṣeé ṣẹlẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀, kò dáa, kò dáa, kò dáa, kò dáa, kò dáa, kò dáa. Ìfẹ́, ìfẹ́, a máa ń bára wa fìfẹ́ lò nílé tá à ń gbé, a máa ń bára wa fìfẹ́ lò nínú ìjọ, inú mọ́ṣáláṣí tá ti ń kírun náà, ẹ bára wọn fìfẹ́ lò. Ẹ̀yàn máa lè yìí, wọ́n máa lọ kírun tán, wọ́n máa wá méjì méjì. Ah, orí yàrá sí a kèlè tó wọ̀ yẹn, kèlè tá ti mú láti iléyà 2024 ló ṣì ń wọ òdẹ̀ṣẹ̀ lọ kírun láti ilé Ọlọ́run. Are you mad? Ìtẹ̀lẹ́ lọ sí Ọlọ́run, ẹ máa rẹ́ lómi náà, orí bàbá yẹn. Kí ló ilé Ọlọ́run lẹ ti ń bọ̀? Ẹ ìgbókò tó àti church àti ilé Ọlọ́run àti ilé abòrìṣà, gbogbo ẹ̀, àti ilé ẹlẹ́bọ, ìfẹ́, ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́ ni ilé ayé tọ́lọ́run dá, tí Olúwa dá, ìfẹ́ ló fi dálé ayé. Ah, Òṣùpá, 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 mo fẹ́ kọrin Òṣùpá. Ẹ jọ, tẹ́ ẹ bá ráyè finish program yìí bí ẹ ṣe ń wo, ẹ lọ sórí YouTube channel Yorùbá ń yẹ̀wù, ẹ lọ complete ẹ̀ ń bẹ́ẹ̀. Ìfẹ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó máa gùn, ó máa gùn, ó máa gùn gan. Ah, à ń fìfẹ́ lò nílé ìwé tá à ń lọ. Akẹ́kọ̀ọ́ ń fìfẹ́ wọ̀n sí olùkọ́, olùkọ́ ń wọ̀ fún, ó fi ẹ̀fẹ́ wọ̀n sákẹ́kọ̀ọ́. Ah, ìfẹ́, igbó nǹkan tí ìfẹ́ bá ṣe báyìí, tó bá lè rí ọmọ rí, báwo lẹ máa sọ náà, tó bá tínú ẹ bá ti rí báyìí, tó ti pure, gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ sí Yorùbá, ẹ máa gbọ́ Yorùbá, Yorùbá ní pé tíyàn bá ń yọ́lẹ̀ dà, ohun burúkú a máa yọ́rù wọn ṣe. Ta ló gbọ́ Yorùbá yẹn? Tí o bá ń yọ́lẹ̀ dà, ohun burúkú a máa yọ́rù wọn ṣe ni. Ó yẹ ọ̀rẹ́ tó bá dalẹ̀ ò ní dalẹ̀ ẹ̀, èyí tó bá dẹ̀ máa dalẹ̀ ò ní dalẹ̀. Ọ̀rọ̀ àgbà ni, ọ̀rọ̀ Yorùbá ni. Kí ló ń ṣe yín náà? Ìfẹ́, ìfẹ́ orí wọn manage ìfẹ́ o. Àkọ́kọ́, bóyá mistakenly, ibi tó ti ń ṣèrànù, tó ti ń ṣe àmàyàmá, ó lọ fún ẹni tí ò yẹ kó fún lóyún, lóyún wá bímọ fún ẹ, wá dìyàwó lé ẹ. Àyè sì wà láti jẹ́ kó jẹ́ ìyá ọmọ ẹ. Má jẹ́ kó pa ẹ́, má jẹ́ kó, yes, ó ní bó ṣe lè tọ́ ọmọ ẹ. No, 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 no. Tó bá ti wò pé kò máa manage ẹ, ẹ máa ní problem, torí o kọ́kọ́ mọ̀ pé ẹni tó bímọ fún ẹ, ẹ kò sí fẹ́ ń bẹ̀, bóyá ọkọ̀ fẹ́ sáré yọ ṣe ni òun náà, bóyá ọwọ́ tọwọ́ tiẹ̀ ló fẹ́ sáré gbà. Nǹkan kan ló connect mọ́ nǹkan kan, ló di nǹkan kan lẹ́ fi di ọkọ àtìyàwó. Ẹ kì í ṣe ọkọ àtìyàwó, ẹ máa padà ní problem. Ìfẹ́, ìfẹ́ ju nǹkan tẹ́ ń wò lọ. Nǹkan tó ń dalẹ̀ ayé rújú ayé, ìfẹ́ tí ò sí láyé mọ́ láyé fi rí báyìí. Ìfẹ́ ni, ìfẹ́ ni. Àìnífẹ̀ẹ́, wọ́n yọ àpótí lẹ́sẹ̀ ààrẹ tó wà ń bẹ̀ yìí náà. Ọlọ́run ni ò pa, Ọlọ́run ni ò, ah, ibẹ̀ kọ́ mò ń lọ, ibẹ̀ kọ́ mò ń lọ. Ẹ jọ̀ọ́, ó ti yé mi, ẹ má worry. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ là kọjá òfin. Tí o bá ní ìfẹ́, nǹkan tó bá ti mú ẹ tó ti ń sọ pé ṣé ẹ̀mọ̀ kan tó pè nífẹ̀ẹ́ ni? Ok, ẹ̀gbọ́n ẹ wá, ẹ wá, bọ̀dá ẹ wá, ẹ wá, o ò nífẹ̀ẹ́, o wá ń sọ lójú àwọn ọmọ tiẹ̀ pé bọ̀dá mi, ẹ wò, wàhálà àwọn tiẹ̀ ti pọ̀ ju, orí burúkú la máa ṣe káàkiri yéè lójú àwọn ọmọ ẹ. Orí burúkú, ojú burúkú làwọn lọmọ ẹ máa fi máa kọ́kọ́ máa wẹ̀gbọ́n ẹ náà bẹ́ẹ̀ yẹn. O ti ń create hatred nìyẹn. Tó bá ti di pé bóyá o ti ń sọ̀rọ̀ àwọn ẹbí yẹn létí àwọn ọmọ ẹ, in fact, wọ́n ní pé bẹ́ẹ̀nu akátá bá lé, ó ṣẹ́nu àdìyẹ lé ká ti gbọ́. Tí bàbá àbí ẹbí ẹ̀ kankan ò bá ṣe nǹkan kan tó dáná lóòótọ́ o, o gbọ́dọ̀ sọ̀tàn fọ́mọ ẹ o. Ẹ má ṣì mí gbọ́, ọ̀rọ̀ yìí máa kẹnu díẹ̀.
Tí nǹkan kan bá ṣẹlẹ̀, kò sí nǹkan tí ìyá mi àbí bàbá mi àbí ọmọ mi bá lè ṣe fún mi àbí anybody. Àwọn ọmọ mi gbọ́dọ̀ mọ̀ tán, ẹbí mi gbọ́dọ̀ mọ̀ tán. Mo gbọ́dọ̀ máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún ọmọ mi, either good or bad. But bí èmi ṣe máa gbélẹ̀ fún, kò ní kò lè ever máa fojú burúkú wẹ́n tí bá sọ̀rọ̀ fún. Bẹ̀rẹ̀ báyìí pé burúkú nìwọ náà ṣe fún mi, ọmọ tí mo bá sọ̀rọ̀ tóun náà bá dàgbà, tó bá gbọ́n, ó máa rò lákàá pé bàbá yìí, nǹkan báyìí báyìí ló ṣe fún bàbá mi. Tó bá dẹ̀ pé dáadáa ni wọ́n ní pé ẹ jẹ́ ká bá ṣe ń sọ̀rọ̀ kinní kan láwùjọ, ẹ ká sọ ti kinní kan náà láwùjọ. Ẹ jọ̀ọ́, ẹ bá ṣe ń sọ̀rọ̀ òṣìkà láwùjọ, ẹ sọ tẹni dáadáa náà láwùjọ. Kò ń ṣogun èèyàn náà lè yàn burúkú. Àwọn èèyàn kan wà, wọn ò dájú, principle lọ ní mo sọ ní program mi kan. Àwọn nìkan wà, wọn ò dájú o, ọkàn ní principle ni. Àwọn nìkan wà, wọn ò ní ahun, wọn kàn like èèyàn jẹ ni. Ọ̀rọ̀ àgbà ni. Àwọn nìkan wà, wọn ò like ọ̀n ṣahun, but kò like èèyàn jẹ, kò like irọ́. Ibẹ̀ kọ́ mò ń bọ̀. Ìfẹ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Bàbá máa ń nífẹ̀ẹ́ ọmọ, ọmọ máa ń nífẹ̀ẹ́ bàbá. Ìfẹ́, ìfẹ́ la fi ń gbénu lé. Wàá máa gbọ́ pé àwọn bàbá kan celebrate 70, 80 years in marriage, 45 years in marriage. Ẹ̀yin ọmọ ọ̀sìn, ẹ máa bá fẹ́ra yín fún 7 years, 10, 5 years, ẹ máa wò bí, ah, àwọn bàbá tó fẹ́ra wọn fún 75 years, 85 years, kí ló fi ń gbé? Kí ló fi ń gbé? Kí ló fi ń jọ gbé pọ̀? Ìfẹ́ ni. Ìfẹ́ là kọjá òfin. Ó máa gùn gan. Ah, ìfẹ́ ó ju imagination èèyàn lọ. Ìfẹ́ tí ò sí láyé mọ́ láyé fi di gúdúgúdú. Inú ilé ìjọsìn tá ti ń jọ́sìn, kò sífẹ̀ẹ́ mọ́. Níbi tá ti ń tajà, kò sífẹ̀ẹ́ mọ́. Nílé ìwé, kò sífẹ̀ẹ́ mọ́. Kò sífẹ̀ẹ́ ládùúgbò, kò sífẹ̀ẹ́ láwùjọ, kò sífẹ̀ẹ́ society, kò sífẹ̀ẹ́ nílùú tá wà. Ẹ wá ní káyé tẹ, ah, ah, ọ̀rẹ́ tó bá dalẹ̀ kò ní dalẹ̀, èyí tó bá máa dalẹ̀ ò ní dalẹ̀. Téèyàn bá ń yọ́lẹ̀ dà, òun burúkú á máa yọ́rú wọn ṣe. Mo ń bọ̀, mi ò tí ì dé.